Nírọ̀bì tí mi bí apá o, ìyá yín ni wọ́n máa jí gbé. Ohun tí ẹ bá rò ẹ̀jẹ̀ tí wọ́n ẹ gbọ́ pé wọ́n jólúmọ̀ ẹ̀gbá ní láyé. Ẹrù ẹlẹ́rù náà ń gbé kaní. Wọ́n bá tí wọ́n lọ́wọ́ jẹ́ ìbẹ̀rẹ̀ kórí fún wọn. Ohun tí ẹ bá rò ẹ̀jẹ̀ tí wọ́n ẹ gbọ́ pé wọ́n jólúmọ̀ ẹ̀gbá ní láyé. Mi ò rí jàgùdà tí ó tọwọ́ bàkó aládé. Lábẹ́ èkéde, irú ẹ̀gbọ́n wo náà máa dání? Irọ́ ni wọ́n pa, kò lè ṣe é ṣe kó lókì nílọ́jà kùtà. Ìyá yìí ni wọ́n máa jí gbé. Mo tún fẹ̀sọ̀ dúpẹ́ lọ́wọ́ ẹni ńlá tí wọ́n tẹ́gbẹ́ tí ẹ wá Olúwa. Bámi tán kàlùkù lẹ́tàn rẹ̀. Wọ́n ti kó wá ti Ìbàdàn wá o, ìlú ló kù la ò lè sọ. Gbogbo yín ò ní mórí jẹ́kú. Bọ́mọdé kò fi àgbà ẹ̀ mọ̀, ó ní láti kún. Ẹgbẹ́ láwa òré mi kún. Àwọn tó ń wá wa wọ́n rí wa. Ó wọlé mi dákun jọ̀wọ́ òun bá fẹ́ lómi àjẹ́. Wàá tún yọ̀bà ọtí tí ó bá fẹ́. Ẹ̀yin ará abiyẹ tètè lẹ́yìn mi ò. Kékeré jàjà ìgbéwì kéèké. Afẹ́fẹ́ lára yé ń fẹ́ yẹn o. Kékeré kéèké o. Ẹ̀dáta òṣùwọ̀n ẹ bá sọ̀rẹ́ o. Kékeré kéèké. Àtọ́bẹ̀rẹ̀ lù lórúkọ ọba o. Lékè gbégbé ọ̀sán kẹ́jẹ̀gbẹ́ lórúkọ.